Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nígbèrè òkun àti ọmọ Yorùbá tí ń bẹ nígbèrè ọ̀sà, gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Ó bẹ̀rẹ̀ láti Ìgọ̀lọ̀, Cháoro, Zábẹ́, Kìlìbọ̀, Kàlàlé, Mànígìrì, Ndùmẹ̀, Pẹ̀rẹ̀kẹ́tẹ́, Sávalú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Bàsílá, Káláfí, Ìdàṣàbọ̀, Ikàn, tó fi wá Àjàṣẹ́, Kòtónú. Gbogbo yín ni mo kí, ẹ kú ojúmọ́. Yọ̀yẹ̀ wá kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Mo fẹ́ dá wa ní ẹ̀kọ́ kan. Mo ti sọ̀rọ̀ lórí ìkarahun ìgbín part 1 fún wa, ẹgbàá kan sí. Ìkarahun ìgbín, ìgbín gangan fún rẹ̀, ó jẹ́ ẹranko kan tí ó jẹ́ pé Ọlọ́run fi àlùbáríkà tó pọ̀ sára ẹ̀, ìwòsàn tó sì wà lára rẹ̀ kò kéré. Ìgbẹ́ ìgbín oògùn ni, ojú ìgbín oògùn ni, ẹran ìgbín oògùn ni, omi ara ìgbín oògùn ni, ẹyin ìgbín oògùn ni. Ìgbín tó kú sínú ara ẹ̀ oògùn ni. A sì ń bọ̀, ẹ jẹ́ kí n fún yín ní part 2. Ẹ jẹ́ ká wá ìkarahun ìgbín kọ́pọ̀. Gbogbo ìdílé ló yẹ kó ṣe é sílé. Ǹjẹ́ ọmọ yìí pé gbogbo lè ṣe òun ni ìkarahun ìgbín, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti kọ́ wa. Tí bàbá wa bá kó jọ tó pọ̀, wọ́n ní ká jó. Àgbélépọ̀tà rẹ̀ tó gbóná háúnháún, wọ́n fún yín náà láàárọ̀ yìí. Àbí ẹ má jẹ́ ní tí ń fún yín nìyẹn, ẹ má jẹ́ ní tí ń fún yín, ẹ jẹ́ n fi yẹn kọ́, ẹ jẹ́ n fi kọ́. Ẹ bá ti jó, dà á sóyin, ìwọ ọkùnrin tó jẹ́ pé sẹ̀ẹ̀kan sùn lọ ní ọ́, máa lò ó, máa ń boost immunity ara, sọpóde ní. Ẹni tó ní low sperm count, ẹ lọ sí ọjà kẹ lẹ́yìn fẹ́ ra ewé mọ́rọ́gbọ̀. Àwọn ará orílẹ̀-èdè Benin wọ́n lè má lè mọ ewé tí mò ń wí yìí. Ẹ̀kù, ṣẹ́mi ewé ẹ̀kù yìí máa yọ gbọ̀lọ̀ gbọ̀lọ̀ tá a bá sè é lọ́bẹ̀. Ẹ mọ̀, àwọn onílù a máa ní gbọ̀rọ̀ ní tẹ̀ kúkù, ẹnu máa yọ̀, ẹnu máa yọ̀ lára mi, gbọ̀rọ̀ ní tẹ̀ kúkù. Ẹ gbọ́, ògùn bẹ ní ara ìkarahun ìgbín ní àṣírí tó pọ̀. Tẹ bá wá ewé ẹ̀kùkù yìí, ṣe rí ẹ̀kùkù àti mọ̀rọ́gbọ̀ ọ̀kan náà ni wọ́n. Ṣe rí ẹ̀kù àbáláyé ń bẹ, ẹ̀kù gogoro wà. Gogoro yìí làwọn èèyàn máa ń pè ní mọ̀rọ́gbọ̀. Gogoro rẹ̀ a máa pè ní mọ̀rọ́gbọ̀. Ẹ̀kù àbáláyé òun a máa fà bí ká sọ pé òmísìmísì gogoro, òmísìmísì pẹlẹbẹ, bẹ́ẹ̀ làwọn náà wà. Òun làwọn ìyá wa máa pè ní pé ẹ̀kùkù, wọn á ní ọbẹ̀ Ṣàngó. Àwọn oníṣàngó máa lo ewé yìí láti fi ṣe ọbẹ̀. Ìwọ tí ọba yé tó bá ti bá àwọn àgbàlagbà lọ́wọ́ kan ní wọ́n ká ewé yìí ní jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́ni tẹ́ bá wá ewé ẹ̀kù yìí, bó jẹ́ ewé ẹ̀kù lẹ́rí, bó jẹ́ ti mọ̀rọ́gbọ̀ ni, ẹ sa, kì í pẹ́ gbẹ. Tó bá ti gba tẹ́, ẹ wá run ẹrun ẹrun, ẹ pò papọ̀ mọ́ ìkarahun ìgbín tẹ́ ẹ ti jó.
Ẹ lọ̀ ọ́ kórí lọ́mú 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 lọ́mú. Ṣé ẹ mọ̀ pé ojú méjì bẹ́ẹ̀ náà lọ? Ẹ wá lọ wá ọ̀gẹ̀dẹ̀ dúdú, ẹrẹ wẹ́ wẹ́ẹ̀wẹ́, ẹ sa kọ́gbẹ, ẹ lọ̀hún náà, ẹ ọ̀tán ògúndé. Ẹ pò ó papọ̀ mọ́ oyin gidi. Ẹni tí wọ́n ló ní low sperm count, tátọ̀ rẹ̀ òkun tó tàbí tí ó wà active, ẹni kọ́ máa fi mu ògì gbígbóná. Kí lẹ wí? Máa lò ògì gbígbóná. Wọ́n gan mọ̀ pé omi ìdí rẹ̀ bákánbákán ní òkun tí ó ṣe dómúdómú. Ó ní okun ara, ara rẹ̀ ó sì ju kẹ̀kẹ́ dáadáa. Ó lè kò yí ọ, kò yí ọ, ó lè ṣe bẹ́ẹ̀ dáadáa. Dànsákì rẹ̀ ìyẹn ní ojókòó tí obìnrin ni ọmọ awákì ọ̀sára rẹ̀ dà àwọn ará òkè kan òkè ọ̀hún tó yẹ pé obìnrin ní raṣọ sí wọn lọ́rùn, tó yẹ pé ọdẹ obìnrin ni wọ́n máa fi kẹ̀kẹ́ dẹ kiri. Ìyàwó ilé rẹ̀ la ní ò ṣe é fún o, kì í ṣe pé kọ́ ọmọ ilé gbogbo obìnrin kí o. Ì máa jẹ́ kọkùnrin kó strong, kéèyàn ò lè ṣe dáadáa. Man power ni ìyẹn dúró bẹ́ẹ̀. Ìkara wọn ìgbín, ẹ jó, ẹ lọ kúkúná lọ́múlọ́mú dáadáa. Ṣe rí àwọn ọmọ kan bẹ tó jẹ́ pé ọmọ ọdún 4 ni, yóò wá dàbí ọmọ ọdún 1. Ẹ pò papọ̀ mọ́ ọṣẹ, ẹ máa fi wé ọmọ yìí. Ọmọ tí ọjọ́ orí rẹ̀ wà ní ọdún 1 sọ́dún 5, òun ni ẹ jẹ́ ó lò. Tó bá ti kọjá bẹ́ẹ̀, ọ̀tọ̀ làgbo tiwọn. Tàbí ẹ bá rí i pé ọmọ kan bẹ tó jẹ́ pé ó ní àrùn gìrì pọ̀ fún tàbí wárápá láti ọdún 1 sí bí ọmọ ọdún 5, ẹ máa bù ú sí lẹ́nu, ẹ máa bù ú sí lẹ́nu nígbẹ̀rẹ̀ fún, ẹ máa bù ú sí lẹ́nu kó máa la àmì bẹ́ẹ̀. Ọlọ́run máa lò ó ní sábàbí. Ohun tí mo rọra fún yìí, ìwọ ọkùnrin náà gan tọ́ àbí ìwọ obìnrin náà tọ́ bá lò ó, àwògbà àrùn ni. Ìwọ̀n tí mo ní fún yín tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan tí mo ní pé àṣẹ́ta ni mo kò lágbèlè pọ̀ta. Kí n tó filẹ̀ jẹun kó fi nọ́mbà mi lẹ̀ torí àwọn tí wọ́n ń gé ètò wa. +2348032983298, +2348032983298. Ẹgbàá kan sí +2348133155111, +2348133155111. Ẹ jẹun fún yín nọ́mbà àbẹ̀nà +22954651928, +22954651928. Ẹgbàá kan sí +22954651929. Ẹ̀mọ́ ọ̀dọ́ tẹ́ bá mú ìkarahun ìgbín tẹ́ jó yìí, ewé ẹ̀yìn bí sowó, ẹ̀gún papọ̀ mọ́ pẹ̀lú èpo ọ̀bọ̀, ẹ máa fi wẹ̀. Ọ̀dẹ̀ ẹ̀yìn ìgbín ká tó fi kára hun àkòkò. Tí wọ́n bá péjọpọ̀ tí wọ́n fẹ́ ṣe ọ́ ní aburú kan, ohun tí mo rọra fílẹ̀ yìí, wọ́n ti kó mẹ́ta wọn tó ṣe. Àbáwọn kan bá péjọ dé wọn láwọn ó ṣe ọ́, wọ́n ti lọ tán kí wọ́n tó ṣe. Ẹ lọ dán o, yọ bá yín lára mu. Lukman ọmọ Àyàndáre ní bá yín sọ̀rọ̀, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ ọgbà tó yọ yẹ wá kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire kàbìtì.